Mo ti ṣe aburú pé mo gbé mọ́tò fún yín bíbá.
Panẹ́bìtì lẹ́gbẹ̀ẹ́ bí kò tó máa jẹ́ pọ̀ìpọ̀ì Nàìjíríà tó yọ máa sọ̀rọ̀ sí.
Èyí ni rọ́bìsì, èyí ni rọ́bìsì.
Ẹ wo iṣẹ́ ṣe fún mi. Ẹ panẹ́bì tàbí kí ni wọ́n ń pera ẹ? Ṣé mo ṣe máa ń kun mọ́tò ló kun mọ́tò fún mi yìí? Ah, oh my God. Ẹ mo wá dé ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ mi nígboro, wọ́n wá sọ pé wá bíríkìlà olókun mọ́tò fún ẹ náà. Dẹ̀ ìwọ kó change oil fún mi lásán, just ordinary oil. Wo mọ́tò tó ṣe fún mi. Mo start mọ́tò kí n tẹ́ AC ní mọ́tò ń gbọ́n gidigidigidi. Why now? Ọ̀tá jẹ́ ni wọ́n fowó tọ́ yín ni.
Kí ló dé táriwo wá pọ̀ tó yìí? Ṣé mọ́tò yìí ló máa jẹ́ mọ́tò àkọ́kọ́ tá a máa kọ́kọ́ ṣe ni? Àìmọye Benz tá a ti ṣe nú ọgbà yìí, ẹgbẹ́ Benz 14 wá, mo ti ṣe Benz 230, mo ti ṣe Benz 20, mo ti ṣe Benz 250. Ẹ wá gbé Benz 14 kan wá, ẹ wá bẹ̀rẹ̀ sí ní àmọ́ṣẹ́ ṣe.
So Benz àwọn grandpa ayé yọ̀ ló fi wé latest motor. Oh my God. Do you know how much they are selling this car?
I don't know.
Oh, no problem.
Wo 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 bí torí gbogbo ẹnu tó ń jà látẹ̀kọ́, èmi kọ́ ni bí ń tí o kó lọ bó yín jà rẹ jà tó ń bá ti kàn ẹ́ lágbélébùú ń bì kan kó wá gbá gidi kan gbòbí kí ló dé gan Ọ̀yọ́ máa lọ transfer owó rẹ̀ padà kó gbé mọ́tò orí burúkú rẹ̀ kúrò.
Ẹ jẹ́ farabalẹ̀ yín, kẹ́ ẹ fi ara balẹ̀ dáadáa. Ṣé ẹ rí kẹ́yìn òkúrun gbọ̀n hánu báyìí tó kúrun gbọ̀n hánu kọ́ là ń fi ṣe. Ah, ṣé bọ́ọ̀rẹ́ mi ni ó ní iye ọdún tó ti wà lórí iṣẹ́ yìí, èmi náà ni ó ní iye ọdún tí tá ti ṣiṣẹ́ yìí, ẹnìkan kò sì wá rí pé ẹ wọ́n kun mọ́tò mọ́tò.
My God. Okay, èmi mo mọ̀ pé mo ṣe mistake torí gbà tí mo ti gbé mọ́tò wọ bíbá ẹ̀, mọ́tò àwọn fàyàwọ́ tẹ̀ ń ṣe, àwọn kórópè tẹ̀ ń ṣe káàkiri bíbá so pé kí n patronize ní pé òkè òsì bẹ́ẹ̀ náà gbé lọ́dọ̀ mi òkè kémi náà dẹ̀ kẹ́ jẹ́ lára mi lẹ wá bà mọ́tò jẹ́ fún mi báyìí. Mo máa make sure pé mo delete yín kò nínú ilé yẹn.
Nínú
Nínú ilé tẹ̀ ń gbé yẹn, máa make sure pé mo delete yín kò bẹ́ẹ̀, ẹ má worry.
Èmi jẹ́ bí ń tí, èmi jẹ́ bí ń tí.
Aláyé, aláyé, jẹ́ kẹ́mi ọ sọ fún ọ sórí wàá lé wa kúrò, lé wa kúrò yẹn, ọmọ pé àwa gan táwa gan bá gbé ẹ délé fún gangan, ẹ̀rù máa bá wọ́ gan.
Ẹ jọ, ẹ jọ, kí lọ́rọ̀ tí mo bá yín sọ gan?
Kí ló ṣe
The way I will collect my money from you.
Irọ́ níjọ.
Why I go speak for you? If you speak any English, I will speak English against you. What are you telling me? Orí burúkú burúkú mọ́tò wo tó ló fẹ́ tó wá lọ. Tó tàbí tó ní kìíní. Ẹ tó gbowó lọ́wọ́ rẹ tó bá ti ṣe tó fẹ́
Ní sùúrù ẹ bá a ṣe wí tán kan gidi borí
Olórí burúkú náà, kó bọ́rọ̀ àti mi.
Jẹ́ sọ fún ọ, jẹ́ sọ fún ọ sọmọ pé èmi náà.
Má jẹ́ kó fún mọ́tò gbà olórí burúkú. Kó bọ́rọ̀ àti mi.
Ni wọ́n complain pé tọ̀ ó ti pẹ́ tèmi ti fún àwọn ní owó oúnjẹ ọ̀sẹ̀ọ̀sẹ̀ tèmi máa ń fún wọn lẹ́gbẹ̀yìn. Èmi náà sì rè kò sí kọ́ kò sí gá lọ́wọ́ mi. Ńgbà tọ́lọ́run wá bá mi ṣe lọ̀gá bá fún mi ní owó oṣù. Owó oṣù lèmi wá wò pé tọ̀ ẹ jẹ́ kí alára gba tiẹ̀, kájèrò gba tiẹ̀, kọ́lẹ̀ gun lè lánàá káwọn náà gba tiwọn kọ́ jẹ́ àrímú mi o. Òun lèmi kó lọ sí iná ilé fún wọn o.
Kí ni gbogbo kọ́tọ̀kọ́tọ̀ tó ń sọ yẹn? Kí lè tó pè wọ́n kọ́ wá gbọ́ oúnjẹ lọ́wọ́ ẹnu ilé?
Ẹ wo, yóò máa da fún yín ọ̀pọ̀. Ìrònú àkọ́kọ́ tí mo kọ́ rò ńgbà tí mo gbowó ni nígbà tí wọ́n pe aago ìyá Samson báyìí kọ̀ kó gbé èyí ní dán ni bóyá fi sínú bèrèkọ́yàn ni o, bóyá ń dáná bèrèkọ́ fi nípamọ́ ni, Ọlọ́run lọ́mọ. Ńgbà tó máa jàjà gbé nǹkan lọ́ba sọ fún mi pé tọ̀ kò sí owó ọ̀kadà tóun èèwà bí àbówó márúwá àbówó kẹ̀kẹ́ lọ́wọ́ òun lèmi lè wá fi tákẹ́ mu mọ́kadà mi sáré mu lọ, mo sì fọlọ́run sọ gèètì.
Fi bọ̀bọ́ ilé pẹ̀lú gbogbo rubbish tó ń sọ.
Àmọ́ ẹ̀ ǹgbà tí ọ̀gá Mo ti bá yín sà fún wọn jù sí o.
Ó sì lọ jọ. Ó sì lọ.
Gbà tí wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ kéèyàn dáná, èmi wò pé tí n bá ní kí n tẹ gáà á sùn lé ná. Èmi sì gbójú mẹ́ pé kólu ẹ má jóná lé, kólu ẹ má lọ tọ́ bọmọ lójú kójú ọmọ má jìnnà. Lẹ́yìn ṣe ó wà ń bẹ̀, èmi sì ṣe sátọ̀dẹ̀ lẹ́kọ́ sí funfun àti danger láì ṣe family guru maraji after party red carpet ṣàrà.
My dear, ẹ ti bínú, ẹ má bínú. Ṣayọ̀ ló ń ṣèkómọlé mi torí ẹ̀ mo ṣe lọ, má bínú ọkọ mi.
Ẹ má bínú sà, ìkan náà àwọn ọ̀rẹ́ wa ló ń ṣe kò mọ́ adẹ̀ ní ká sáré débẹ̀. Kẹ́dẹ̀ máa wá wo kò fẹ́ lọ, èmi mo fọ̀ọ̀sẹ̀ láti lọ. Nítorí tí náà la dẹ̀ ṣe tètè wálé o.
Àti ẹ̀fà àwọn ọ̀rẹ́ wa tó kù sílẹ̀ ń bẹ́ẹ̀ ni.
Ṣayọ̀ ló ń ṣèkó mọ́. Sorry. Mi ò bínú. Nǹkan méjì kan ni. Ebi ò kí ń wọnú, ọ̀rọ̀ mi ò wọ̀. And then, Lákúnlé dà?
Lákúnlé. Lákúnlé ń sùn nílé náà. Mo fílẹ̀ sí nílé.
Èmi ò rí o.
Ok, ẹ wò ṣẹ́rí tèmi yẹn, máa sort yẹn out nísìn. Bọ́ ẹ jẹ́ kọ́kọ́ wo Lákúnlé. Ọ̀rẹ́, wà lọ wo góòdù yẹn lókè.
My dear, mi ì rí Lákúnlé, mi ì rí Lákúnlé nulẹ̀. Lákúnlé dà, ibo ni Lákúnlé mi lọ? Ẹ gbà mí, ibo ni Lákúnlé mi lọ? Ọ̀rẹ́ mi, ah, bá mi kọ́ ọmọ mi, mo máa wọ ọmọ mi.
Fọ́rẹ́ ẹ balẹ̀. Ah, àwárí lobìnrin wà nǹkan bẹ̀, a máa rí. Ṣèbí Fàsásí ló fi ṣọ́. Ah, Fàsásí ló fi ṣọ́.
Ẹ Fàsásí mo fi ṣọ́, Fàsásí mo fi ṣọ́. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Fàsásí ló fi ṣọ́.
Ẹ dúró, o rí Lákúnlé nulẹ̀.
Mi ì rí i.
Fàsásí ló fi ṣọ́.
Fàsásí lẹ fi ṣọ́.
Ẹ
Bẹ́ẹ̀ni.
Ó yá, ẹ lọ mú wa fún mi. Ẹ lọ mú wa fún mi.
Bá ń gbé wá, bá mi gbé Fàsásí dà. Ọ̀rẹ́ mi, Fàsásí.
Fàsásí o.
Ọmọ èèyàn nígbà tí ń sọ ọmọ ẹran.
Bójú ọmọ ẹranko pàápàá, èèyàn máa wà tí èèyàn ò bá ro ti any other thing, at least á ro dídùn ẹ̀ nínú ọbẹ̀. Èmi ò mọ party ẹlẹ́yà òṣìtẹ̀ tiẹ̀ ń bá káàkiri, òun ló ń cause ìṣòro sílé ayé yín.
Darling, ẹbí mi kọ́, ẹbí tiẹ̀ náà kọ́.
No, ẹbí táwa ni. Ṣé tó bá gbélé ọkọ ẹ̀ tó rí díẹ̀ mọ́lé nílé ọkọ ẹ̀, ṣé kò ní mọ ìrìn ọmọ ẹ̀? Ṣé wọ́n máa sọnù mọ́ lábẹ́?
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, bá ṣe máa rọ́mọ gangan ló wà important báyìí.
Okay.
Tèmi máa bàjẹ́ ọ̀gá yẹrí ìwọ̀n fọmọ sọ mi nígbà tí wọ́n jáde láàárọ̀ yìí. Madam, lẹ́nu tó gbé láàárọ̀ yìí, ẹ sì wá bá mi tí mo sọ fún yín pé tọ̀ èmi àti yín o, mo lọ rí àtọ́ mi. Ìbọn mo tẹ́ gbọ́ mo sí.
Wo, ẹ̀yin méjèèjì, ìyà ẹ̀ máa jẹ yín o. Ìyà ẹ̀ máa jẹ yín. Kí ló ṣe yín? Wo, àwọn kan wù wọ́n, wọ́n bí 10, ẹlòmíì bí márùn-ún, méjì péré ni mo bí, ọkùnrin kan, obìnrin kan. Àwa wí tán, ọkùnrin mi lẹ wá sọ pé èrí láàrin ẹ̀yin méjèèjì. Ìyà ẹ̀ máa jẹ yín o.
Ọkọ mi, ṣé mo lè gbé pamọ́ kí tún máa wá kiri ọmọ tí mo bí fúnra mi? Ah, kò dáa o, kò dáa o.
Ìyà ẹ̀ máa jẹ yín. Bẹ́ẹ̀ ni mo sọ, ìyá ẹ̀ ó máa jẹ yín.
Fàsásí, sórí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, sórí táyé ò bá fẹ́ bàjẹ́, bá mi wọ́n mọ̀ jáde o, bá mi wọ́n mọ̀ mi o.
Ó tún wá lọ jólú ọmọ inú wọn. Kí ló dé ń parọ́ mọ́ mi?
Tọ́wọ́ ìyá bá tẹ̀ yín.
Kí ló dé ń parọ́ mọ́ mi?
Ah, you guys are here.
We came as fast as we could. Kí ló ṣẹlẹ̀ ń bí?
Àwọn méjèèjì yẹn, ìyàwó mi nìyẹn, mo filẹ̀ pẹ̀lú ọmọ nígbà tí mo kúrò nílé, nígbà tí mo dé mi rọmọ. Ó lóun fún mẹgáàdì lọ́mọ, ó dá lọ́gbọ́n ọmọ rọ̀ mẹgáàdì, wọn ṣáà rọmọ o.
Ẹ chief, ẹ farabalẹ̀, tá a bá dé station á yanjú ẹ̀. Arrest her.
Fàsásí.
Oh yes.
Yes, we have to arrest
Táyé ò bá fẹ́ bàjẹ́.
Ẹ dìde.
Bá mi wọ́n mọ̀ mi o. Táyé ò bá fẹ́ bàjẹ́, bá mi wọ́n mọ̀ mi jáde o.
Madam, it's okay. Madam, it's okay. Let's go. Ẹ nìṣó.
Àwọn olóṣì méjì. Kí ló ṣe yín? Ọmọ èèyàn láìṣe ọmọ ẹranko.
Bí mi ò tiẹ̀ rí rant yín, mo mọ̀ pé you are both senior officers. N tẹ́ ń ṣe yìí, to me, I think is against the law because ọ̀tọ̀ lẹni tí ọmọ ẹ̀ sọnù. Kí ni ti ìyàwó mi láti wá arrest? Àbí ẹ lérò pé òun ló jọmọ gbé? Ṣé ẹ̀sùn pé ó jí ọmọ gbé lẹ fi ń kàn báyìí?
Chief, thank God you know the law. Ẹ lè tẹ̀lé wa ká lọ sí station. Tá bá dẹ̀ débẹ̀, ẹ explain fún àwọn ọ̀gá tó rán wa níṣẹ́. Officer, arrest her.
Ẹ má try láti sọ, ẹ má try láti sọ anything torí ẹ tẹ́
Madam, ẹ jọ̀ọ́, ẹ bá wa, ẹ move.
My dear, ṣebí ìwọ ṣàjọmọ gbé?
Mi ò jọmọ gbé.
Ẹ o dẹ̀ ní connection kankan pẹ̀lú bọ́mọ ṣe lọ. Ẹ so mi ò rò pé a ní cause láti worry. Tẹ̀lé wọn. Ṣé you understand? Tẹ̀lé wọn. Èmi gan, I will join you later. Eh?
Please, madam, just move, move, move.
No problem.
Keep moving, please. We don't have all the time. Please, please, move, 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 move.
What's the meaning of this?
Move, move, move.
Irú pálapàla ọ̀nà ògbélé báyìí. Ẹ́ irú ìlú wo la wà yìí? Ọ̀tọ̀ lẹni tí wọ́n gbé ọmọ ẹ̀. Ṣé ó wá di dandan kan wá arrest ọ̀rẹ́ ni àbí báwo?
Hello, àná mi. Yes, báwo ni? Ẹ pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ ni, àlàáfíà ni, àlàáfíà ni. Faith. Ah, kí ló ń ṣe police station? Ah, ah, ah. Kí nìyẹn ṣe jọra wọn? Ẹ látàlẹ́ àná tọ́rọ̀ dẹ̀ ti ṣẹlẹ̀, kí ló dé tẹ̀ wá bù mí gbọ́? Ibo lẹ̀yin wà right now? Ẹ wá police station. Ok, màá fúnra mi wá bá yín bẹ̀. Ẹ ok, màá wá bá yín bẹ̀ sí. Irú wàhálà ìwò leléyìí, Ọlọ́run?
Ẹ à ń jèkúrú kó tán láwo, wọ́n tún gbọ́ wọ́n tún gbọ́wọ́ ẹ̀ sáwo. Ẹ nígbà tó ọmọ ọ̀rẹ́ ẹ̀ sọnù, kí wàá lọmọ ti tèmi tí wọ́n wá mú di Ọlọ́run? Ah, and I have a flight to catch by 4. Àbí tẹ̀ kọ́kọ́ débẹ̀ nù, tẹ̀ kọ́kọ́ débẹ̀ nù.
Ìgbà wo lẹ rí ọ̀rẹ́ yín Faith àti Pẹ̀rùn gbẹ̀yìn, àti pé when was the last time you spoke to them on the phone?
Well, Faith pè mí lálẹ́ àná, mo miss call ẹ̀. Ìgbà tí mo try láti pè padà ló jẹ́ pé ẹ̀yin lẹ pick call ẹ̀ yẹn.
Okay, ìgbà wo lẹ ṣe naming ceremony ọmọ yín?
Naming ceremony mi? Tọmọ mi?
Yes.
Last month.
Sorry?
Last month.
Ìyẹn mean pé àná kọ́ ló ṣe naming ceremony.
IPO, ìkọ́ tẹ́ bí mi mo ti dáhùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ṣé ni mo lè máa lọlé because ọmọ mi máa ti máa ké.
Wo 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 wo, tó bá wù ẹ́ kó ké di ọ̀túnla 10, ẹkú tó ń sùn yẹn kò jẹ mí o. Wo, ìbéèrè tí mò ń béèrè ni kó fún mi lésì. First question ni pé, why did you lied that you were coming from a party? Second question ni pé, ńbo lẹ ti ń bọ̀? Third question ni pé, ńbo lẹ gbọ́mọ sí?
Màdárò. Ọlọ́run má jẹ́ kí ọ̀rọ̀gùn àkóbá dábàá. Àfìgbà tí ìgbẹ̀rọ̀ fi tiẹ̀ kó bá mi. Lóòótọ́ kò ṣe party Ṣayọ̀ láti ń bọ̀. Ilé ni mo wà. Tí pẹ̀rẹ̀ pé èmi kékeré wá bá òun. Mi mọ kankan nípa ọmọ. Ìbéèrè kẹta yẹn, mi ò ní ìdáhùn sí i. Ojú Ọlọ́run tó mi mọ kankan.
Wo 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 wo, mo mọ̀ pé there is something that you're still here to tell us. Mo mọ̀ pé there is a secret tó wà ńbẹ̀ tó ò tí ì sọ. Secret yẹn gangan ni kò sọ.
Wàláì Ọlọ́run, kò sí kankan, Ọlọ́run mi ní kankan. Ewu ibi tó rọ̀ gbé dúró yìí, pẹ̀rọ nìkan ló lè ṣàlàyé ibi tọ́mọ wà o. Ojú Ọlọ́run tó, òun nìkan ló lè sọ ibi tọ́mọ wà o. Nítorí èmi gan mi ò lè gbẹ̀rí ẹ̀jẹ̀ mọ́. Mi lè gbẹ̀rí ẹ̀jẹ̀ mọ́ báyìí.
Wo wo wo, at this point, gbé tọlọ́hun sẹ́gbẹ̀ẹ́ kan. Tí ọwọ́ ìyà bá tẹ́ ẹ́, wàá jẹ́wọ́. Tí n bá máa handle ẹ, wàá jẹ́wọ́.
Ẹ jọ̀ọ́ mi ní.
Mo mọ̀rú yín.
IPO, ṣé Faith ló ṣàlàyé fún yín báyẹn? Ọ̀rẹ́ mà burú o. Wọ́n dẹ̀ wọ́n mi títí. Wọ́n ní kí n yẹ̀ fọ́rẹ́, ṣùgbọ́n mi ò gbọ́.
Ẹ wo ọ̀rẹ́ lórí yẹn. Ṣé ìwọ náà ti ready láti jẹ́wọ́? Torí tó bá jẹ́wọ́ la fi máa mọ ibi tí ọmọ sọnù sí. That's the only way I can help you.
Ah, IPO, ṣé mo fẹ́ gbé ọmọ tí mo bí pamọ́ ni? Ẹ wo, ẹ bèrè lọ́wọ́ bàbá ẹ̀, á sọ bí mo ṣe nífẹ̀ẹ́ ọmọ mi tó. Ah, mi ì lè gbé ọmọ pamọ́.
Even ọkọ yín pàápàá kò trust yín rárá, torí irú obìnrin tẹ́ jẹ́. Even men looking at you, ìyá òṣì nìyẹn. Wo, tètè jẹ́wọ́ ń sìn o, torí mi fẹ́ lo iron hand fún ẹ. Wojú mi dáadáa, tí n bá lo iron hand fún ẹ, ò ní like ẹ o.
Irú ìyàwó wo ni ẹ? Sọ fún mi, irú ìyàwó wo ni ẹ?
Kí ló fẹ́ kí n ṣe? Ṣó fẹ́ pa mí ni?
Èmi fẹ́ pa ẹ́?
Ṣó fẹ́ pa mí ni?
Ṣé mi ò sọ fún ẹ wípé ìyàwó tí mo fẹ́ kó máa wọ inú kitchen dáná fẹ́mi ni mo like? Kó o gúnyán, kó o ro ẹ̀fọ́ kí n jẹ́ láti inú kitchen, oníwọ̀ra oúnjẹ fẹ́mi.
Ládùúgbò gbogbo wàhálà tí mo ti ṣe ń ṣọ̀bù yẹn, wàláì kò jọ.
Kò jọ.
Kò jọ rárá.
Lẹ́nu ẹ̀ kò.
Kò jọ. Mo kú ọ lórí burúkú. Kí o lọ sí. Ẹgbẹ́ mi ó pa mí kí mo dáná. Kò ní ká. Lọ́mi lọ́mi. Tó ṣẹ̀ṣẹ̀ lọ́mi ni. Olóṣì. Lọ́mi. Olórí burúkú. Lọ́mi.
My dear.
Yes, darling.
Would you believe it pé wọ́n kọ lẹ́tà sí mi bí iṣẹ́, wọ́n náà fún mi one week leave. Wọ́n ní one week leave. Kí ló dé mi tọrọ leave? Wọ́n ní kí n ṣáà máa lọ. Àwọn tẹ́ kí wọ́n lè ọjọ́ kan báyìí, wọ́n lè fi ẹ́ lẹ̀.
Are you serious?
Ah, wọ́n wọ́n kí n fẹ́ fi one week ṣe báyìí sí.
Mo fẹ́ bring idea kan ṣàrọ̀ ṣẹ́ mi náà.
Kí ni?
Ẹ jẹ́ àkókò fi yẹn lọ sí Dubai.
Dubai?
Yeah. Èmi, ẹ̀yin àtàwọn ọmọ, since tó jẹ́ pé àwọn ọmọ wà nínú tó wà ní holiday.
Àtàwọn ọmọ?
Yes.
Ó dẹ̀ lè work o. Ó lè work, yes, why not?
Irọ́ ni.
Ìwọ pé àwọn agency yẹn lọ́la, sọ fún wọn pé kán ṣe gbogbo ticket nǹkan kan, máa transfer owó sí wọn.
Oh, I'm so happy. Thank you, darling. Ọlọ́run á máa bá mi ràn yín lọ́wọ́. Ọlọ́run máa gbé yín ga ni. Ẹ ní rákòbá nídìí iṣẹ́ yín. Thanks a lot. I'm happy.
Àbí sábà lówó kí àwọn jẹ́ mbẹ́, kọ́mọ jẹ́ ń bẹ̀. Níwò yìí.
Excuse me, fit me.
Oh, ẹ gbé gbé.
Hello, rẹ̀. Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Okay. Ó dẹ̀ ń kí òun ké. Mo dẹ̀ ń béèrè pé kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó dá mi lóhùn. Ó dẹ̀ ń fi mí pé kí òun fi mí mọtí. Ìgbà tó mọ̀ pé ò ní sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi, kí ló dé tó pè mí?
Ṣé èmi ní Gòkè lù báyìí? Mo gbogbo ojú mi.
Ọ̀dà Gòkè lù ẹ́ ló ń pariwo. Kí ni nǹkan tí wọ́n gangan ṣe?
Kí ni mi ò bá ṣe tó máa fi gbọ́wọ́ sókè lù mí? Ọkùnrin tó bá fẹ́ lálùbáríkà kò ní gbọ́wọ́ sókè ná obìnrin. Mo pẹ́ kí n tó dé láti ṣọ́ọ̀bù lánàá nítorí wọ́n ń já ọjà fún mi. Mo dẹ̀ decide láti yà ní búkà láti bá oúnjẹ dání with the intention pé tí n bá délé máa lọ sùn. Kí ni bàbá yìí máa sọ? Bó ṣe ní, "Faith o, right now you have to go into the kitchen, lọ ṣe pounded yam fún mi àtẹ̀fọ́ rírò." Mo dẹ̀ try láti máa explain fún pé, "Darling, ó ti rẹ̀ mí o." Wo tí máa gbọ́ lójú mi àfi gbájú wáì. Ó gbá mi, òye kọ́ mi ni.
Ṣé mo pọ́ bẹ̀ tí baálé ilé oúnjẹ? Ìyáálé ilé òun sè é. Nígbà tó ní kó sóúnjẹ fún òun, gbà mélòó ló máa fọwọ́ kitchen lọ sóúnjẹ? Yes, what is it? But still kò tí yẹ kó nà ẹ́ tó báyìí. Kò tí ẹ̀ yẹ kó nà ẹ́ rárá náà.
Ṣé nǹkan tó máa sọ nìyẹn? Ẹjọ́ ẹ̀kọ́ èyí tí mo fọ̀rọ̀ lẹ́yìn.
Fẹlá, Fẹlá gbadé yànda. My God!
Àwọn eléyìí.
What's up, darling?
Kí ló wá wá, kí ló ń jẹ gangan? Kí ló wá wá, kí ló ṣẹlẹ̀? Kí ló lè?
Wedding ring.
You're married?
Of course.
Oh my God. Oh, congratulations. Ah, inú mi dùn o.
Ẹ ṣé.
I'm happy for you.
Ìwọ ńkọ́?
Oh, àwọn ṣì wà lẹ́nu ẹ̀ wọ̀n pé ìgboro gan easy. Àwọn I go soon marry, má worry.
You go soon marry.
No, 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 I dey hustle àwọn. I go get am. Kí ló ń ṣe ń bì? Kí ló ń ṣe ń bì?
Mo wá rẹ́ mi àti ọ̀rẹ́ mi wá ríra ni, so a wá fún meeting.
Meeting nílé ọtí. Meeting yẹn máa ga gan o.
Ṣé nǹkan tẹ́yin méjèèjì ṣe yẹn dáa? Ẹ dẹ̀ fi mílẹ̀ sórí ìjókòó, ẹ̀ ń dá sọ̀rọ̀.
Oh, apologies. My bad. Ẹ má bínú.
Apology accepted.
You're welcome. Orúkọ tèmi ni Fẹlá.
Aníkúlápó Kútì.
No.
Má dà lóhùn, ọmọ tí ni. Ó ṣe Fẹlá Aníkúlápó Kútì. Fẹlá Gbadé Ìyàndá.
Oh, Fẹlá Gbadé Ìyàndá.
Yeah, my name is Fẹlá Gbadé Ìyàndá. So, and you?
Oh, my name is Faith.
Faith. That's good. So,
Jẹ́ àlọ́ jókòó.
Oh, báwo ni?
Last time tí mo rí náà nìyẹn. Ìgbà tí mo dẹ̀ máa gbọ́n pa ìwọ́n ló ti wá Dubai. So kí ni mo fẹ́ ṣe? I have to move on with my life.
Ọmọ kan tí èmi máa rí sọ sí ọ̀rọ̀ tó wà nílẹ̀, wọ́n ní pé gbogbo ìrìn tí ẹ̀dá bá fẹ́ rìn, Ọlọ́run ọba tó wà lókè ó ti mọ̀, ó ti kọ́, ó dẹ̀ ti sílẹ̀. Jẹ́ kí wọ́n burst the bubble ẹ̀. Ó mọ̀ pé láti ìgbà yẹn di bá ṣe ń sọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ ìwà ò tí máa rí o. Yeah.
Kí ló dé?
Ìbéèrè ńlá ló béèrè, but who am I to question God?
Anyway, kò tí dàgbà jù náà. Ilé àwa obìnrin ni òun pẹ́ ṣù. So ó ṣì ní chance.
Hey, ilẹ̀ iṣu. Orí sọ, orí sọ.
One more thing. Ṣòro ọ̀rẹ́ mi yẹn.
Má jẹ́ ọmọ tí mo o.
Ó lè mọtí, kò lè mọtí, kí ló fẹ́ fọtí ṣe?
Tójú ẹ̀ bá ti dá, kó ṣẹ̀wà máa wa mọ́tò kó máa lọ lé ẹ̀.
Ẹ kò sí wàhálà, bó ṣe sọ náà ni màá ṣe.
Jẹ́ máa lọ. I'll give you a call.
All right. Not come, ah, ah, not even a hug. What's wrong with you? Ìgbà tó wá má rí mi
Okay.
Ah, you serious? Wàhálà ò lè change o.
I can see.
Okay, drive safe, okay?
Okay.
Bàbá mi kí ọkọ ẹ náà. All right then. Má sáré o. Wọn kì í sáré o. Drive ni kò lo. All right then.
Ọ̀rọ̀ tó sọ ó dàbí ìgbà tó yẹ pé àlá tí mo lá kéèyàn máa wá máa túmọ̀ ẹ̀ fún mi lójú lójú ayé, torí bó ṣe jọ lójú mi nìyẹn o. Báwo ni mo ṣe máa rò wípé ọkọ ọmọ mi ó ń lu ọmọ mi bí wọ́n ṣe sọ yẹn nílùú bàrà?
Bẹ́ẹ̀ ni, mo ní kó ṣẹ̀ṣẹ̀ máa nà òun o. In fact, kò fẹ́ kí anybody mọ̀. Tí ó bá ṣe bí èmi àti ẹ̀ ṣe jẹ́ gan-an, olóhùn ọba má sọ fún mi.
Dúró ná, ṣé Faith ó ti ní ìyá mi síbòmí ni? Kí wàá rí lórí lọ́bẹ̀ tó fi wá ru ọwọ́ tó fi wá di wípé ìyà tó tó bẹ́ẹ̀ yẹn ń jẹ́ lé ọkọ, kò dẹ̀ bù mí gbọ́ rárá. Ìwọ náà dẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá sọ fún mi sìn kọ́kọ́ máa lùyàn bíi bàrà. Ta ló fẹ́ ṣe? Mo fẹ́ gba Faith, mo fi lọ́kọ ẹ̀ lọ́wọ́ ni. Nítorí kí ló ṣe fẹ́ pọmọ dànù fún mi? Torí mi ò kú gbọ́ níbì kankan, mi ò mọ kankan, kò síbi tó ti fi ara hàn mí in any way ipò kan yẹn tiẹ̀ ó súnmọ́ rí débi tó máa nà. Ọkọ ẹ ti rí wàhálà o, kódà ó ti dáràn pàápàá. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, torí bó ṣe wà yẹn, tó bá wù kó ga kó ga ju sọ́mọ̀ lọ, ibi tó bá wù kó délé ayé ẹ̀, máa bá fà á láti òkè, máa bá fà á délẹ̀ báyìí ni. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ. Máa kọ́ lára láìpẹ́ yìí, máa jẹ́ kó mọ̀ pé ilé ayé ẹ̀ tó máa fi kú kò tún ṣerú ẹ̀ mọ́.
Ẹ má lọ bọ́kọ ẹ o, mo fẹ́ Ọlọ́run bàbá yín. Faith ò rán mi sí yín rárá. Faith ò tiẹ̀ fẹ́ kí anybody mọ̀ ni. Tí ó bá ṣe pé bá ṣe close, kò tiẹ̀ fẹ́ gbọ́, kò tiẹ̀ fẹ́ sọ fún yín rárá, kò fẹ́ sọ fún anybody. Ah, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ó believe pé ìyáálé ọkọ lòun jẹ́ o.
Ìyáálé ọkọ?
Bẹ́ẹ̀ ni mà.
Kò dẹ̀ fẹ́ kí anybody sọ fún ìyá tó bí lọ́mọ. Ó dà, kò burú. Tọ́rọ̀ bá kọ̀kẹ́ tó kọlẹ̀, ó tún níbi tá a máa ń gbé sí. Èmi á mọ bí mo ṣe máa fi imú mi fílẹ̀ títí títí tójú mi á rí mú dáadáa, màá wá lè pick ẹ̀ láti bẹ̀. Èmi dẹ̀ mọ̀ pé ọkọ ẹ̀ yẹn á play ẹ̀ into my hands. Ó máa ṣe, ṣùgbọ́n kò ṣẹ̀ṣẹ̀ máa ṣe, á ṣe, á play ẹ̀ into my own hands. Ìjọ yẹn ló máa mọ̀ wípé gẹ́gẹ́ kì í ṣẹgbẹ́ gògóńgò.
Ìyẹn bẹ́ẹ̀ ta mà. Faith, kí ni nonsense tó ń bá mi sọ yìí náà? Ìjọ́ wo ló mọ Fẹlá tó ti ń pass night pẹ̀lú ẹ̀? Ẹ́ sọ fún mi. Ah, ah. Èmi ò mọ̀ pé ó ti dà báyìí o. Mi ò mọ̀ pé ó ti dàdàkudà tán. Ó dẹ̀ disappoint me, ṣùgbọ́n.
Ta ló disappoint ẹ?
Wo, màá bá ẹ sọ̀rọ̀ later. Ọkọ mi ti dé.
Ta ló disappoint?
Baby.
No, I don't disappoint ẹ.
Faith ni.
Kí ló dé?
Wọ́n dá lóhùn. Mo rí alert 300,000 lórí fóònù.
Èmi náà ni mo ju.
Kí ni kí n fi bá yín ṣe o?
Ìwọ tó ẹ pàdé jẹta ló ti ń complain tí mo mọ̀ pé ó lò lọ́wọ́. Mo kàn fi show love náà ni.
Thank you, darling. Ah, ó ṣé gan ni.
Yeah.
May God continue to bless you.
All right. Amen.
Now, ṣé kí n set dining ni àbí o máa lọ ṣáwà náà?
No, màá lọ shower. Yeah.
Ẹ̀yà ẹ̀yà lọ sínú room. Ẹ jẹ́ kí mi set dining.
Okay.
All right, darling.
Faith, ń gbọ́, ọkọ ẹ parọ́ kan fún mi. Mo fẹ́ kó sọ fún mi wípé irọ́ lọkọ ẹ pa. Ó ní nítorí aáwọ̀ kékeré kan tó wà láàárín òun àti ẹ wípé o ò sunlé lánàá, òun ò dẹ̀ mọbi tó lọ sùn. Ah, lèmi náà fi ní kí n wá béèrè fúnra mi wípé níbo ló lọ sùn lánàá.
Mummy, ẹ má dá lóhùn o. Nínà tó nà mí ló múnú bí mi, ló jẹ́ kí n lọ wábì kan farapamọ́.
So ńgbà tó wá jẹ́ pé wá nà ẹ́ yẹn, Ìwọ ò wá rí èmi ìyá ẹ, bóyá o ti rí ìyá mi. O ò wá rí èmi ìyá ẹ pè. Kó o dẹ̀ fẹjọ́ sùn mí tó bá tiẹ̀ máa lọ síbòmí pé ọkọ mi fìyà jẹ mí, ó ṣe nǹkan kan fún mi. Èmi rò pé ọ̀dọ̀ èmi tí mo jẹ́ ìyá ẹ ló yẹ kó kọ́kọ́ pè kó dẹ̀ wá bá wípé mọ́mí ẹ̀ jẹ́ ń fara sọ́dọ̀ yín o, nǹkan tí bàbá yìí ṣe ká ìkàsà báyìí kàsà omi ara mi ò lè gbá mọ́. Bílẹ̀ ṣe wá ṣú tó lánàá yẹn, mo mọ̀rú ìyá tí mo jẹ́, ìwọ náà mọ̀ pé màá dé bíbá yìí. Ta ló sọ ẹ́ dà bó ṣe dà yìí? Ó ti yé mi, ó ti fi wá ń fi yé mi sìn wípé inú ibú yẹn ti tó ẹja tiẹ̀ wẹ̀ láì tiẹ̀ rẹ́yàn kankan, ó ti tó bú wẹ̀. Ìgbà wo ló bẹ̀rẹ̀ sí ní ṣọ́ọ̀ṣì? Òun láti fẹnu ara ẹ̀ sọ́nsìn wípé ibi báyìí ló sùn lójú mi lójú ọkọ ẹ̀.
Mo lọ sí, mo lọ.
Mọ́mí, ẹ má dára yín láàmú. Kò ní lè sọ̀rọ̀ nítorí pé ó mọ̀ pé ibi tóun lọ, ibi tí ò tọ́ síyàwó lé ni. Ibẹ̀ ló máa jẹ́. Nígbà tí ìyàwó kúrò lákàtà yàn láti alẹ́ àná nítorí pé àjọ ní àwọ̀ tí ó dẹ̀ wọlé sùn. Ó ń jọ èmi náà lójú and I will never tolerate that. So nítorí ìdí èyí, ẹjọ́ ẹ bá mi tẹ̀ nínú. Kó sọ ibi tó bá lọ fún yín, kó jẹ́wọ́ fún yín. Ṣẹ́ni tó bá jẹ́wọ́, kò sí ibi tó lè lọ tó bá ti lè jẹ́wọ́ ẹ̀ tó fẹnu ara ẹ̀ sọ. Mo ṣetán láti dáríjì. Tí n bá dẹ̀ dáríjì tán, gbogbo ohunkóhun tó bá fẹ́, mo ready láti máa ṣe fún gẹ́gẹ́ bí ọkọ. Ẹ ṣé.
Ẹ kúkú ní bínú ni. Níbo ló lọ lánàá? Níbo ló lọ sùn? Mo rò pọ́n gbé ẹ ṣépè, ó lọ síbo? Níbo ló lọ?
See, under no circumstances should a man kó wo obìnrin sùnsùn, kó dẹ̀ bẹ̀rẹ̀ sí ń lò, kó lò, kó lò débi kó máa ṣe léṣe, máa cause bodily harm. Kò make sense. Ọkùnrin tó bá wà decent kò yẹ kó na obìnrin. Báwo lèèyàn ṣe máa wù ẹ́ báyìí tó dẹ̀ máa nù ẹ́ gbàgbàgbàgbà? No, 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 no. It doesn't add up. It doesn't make any sense to me. Bínú ṣe ń bí mi, ṣe fẹ́ gbọ́, bínú ṣe ń bí mi, as in mo ṣe ń boil. Ó ń ṣe bíbí ẹni pé kí n kàn arrange àwọn boys mi kọ́ lọ treat fuck up ẹni.
Oh, no, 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 no. It hasn't got to that, please. Kò tí tó yẹn.
See, ó kàn ń sọ pé it hasn't gotten to that. Listen to yourself. Wo bó ṣe ṣe é.
Ah ah, fuck up báwo? Oh, hey, ọkọ mi máa là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
And so what?
No.
And so what?
It hasn't gotten to that.
Okay, gbogbo ètí à ń sọ yìí sìn, wo ò tí ì ṣe tó àwọn míì náà. Ṣùgbọ́n wọ́n kàn ṣe tiẹ̀ síta ni. Wo bí ọ̀kan jẹ́bẹ̀ lákìsà, jẹ́ n ṣàlàyé nǹkan fún ẹ. Àwọn òyìnbó tó ń wò yẹn, tó òyìnbó tó bá jẹ́ òyìnbó obìnrin tó ní ọkọ ńlé, ọkọ ẹ̀ ò tí ì ṣe, kò tí ì ṣe kankan tó tiẹ̀ wà so deep rárá. Tó bá rí kọ́kọ́ ẹ̀ kọ́ ṣe kankan tó yẹ pé bóyá ó kọ̀ piss ẹ̀ off. Tó máa mú ọkùnrin ní ìwọlé wá bá ọkọ ẹ̀ nínú ilé báyìí, tó dẹ̀ jọ máa ní àjọṣepọ̀ tí ò dẹ̀ sí nǹkan tí ọkọ yẹn máa ṣe.
Nítòótọ́.
Yeah, kò sí kí ló fẹ́ ṣe fún. It's the woman's world.
Ẹ̀ẹ́dẹ̀ tí wọ́n ní ká wọ̀ ọ́ náà, nǹkan tèmi náà ń ṣe yìí náà kò dáa náà. Àbó fi pé nǹkan tí mò ń ṣe yìí ò kò proper.
What are you trying to say?
Oh no, it's not what you think. Kò ń ṣe nǹkan tó ń rọ̀. Darling, it's not what you think. You know I love you.
Ìyẹn náà ló máa fi ń tọ̀yàn.
Ah, no way, dẹ̀ tán ẹ̀.
Doesn't really go add up now.
Ah, ó yẹ kó mọ̀ bí mi ò tán ẹ́.
Just be careful, okay? Ọlọ́run akọ ẹ̀yọ́ ó ti di àgbélébùú ẹ̀ nìyẹn.
It's okay.
Ẹkúnlẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹkúnlẹ̀. Ẹ sọ́kò òjé bóza. Ṣé bàálù ọ̀fapá kọ́gi gẹ́gẹ́? Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Bó wà ń gbogbo ìrìn àjò.
Pẹ̀lẹ́, ìwọ kọ́, ṣé kò sí wàhálà?
Dáadáa ń lé wa.
Gbogbo ilé ńkọ́, kò sí?
Ṣẹ́rí bẹ́ẹ̀ ṣe fi lé sí ní báyìí, bẹ́ẹ̀ lèmi náà di lé mú mo protection lé ní ẹlẹ́yà ẹgbẹ̀rẹ̀. Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run. Ẹ wo àwọn ti wá di tírátíra káàró dùn àsùn kí lára ilé ọmọ nígbà tẹ́ sọ pé ẹ̀ ń lọ sinmi ọlọ́jọ́ ráńpẹ́ nílùú èèbó, tẹ́sí wá dàbí pé ọdún kẹrẹ fi lọ lójú mi lọ́jọ́.
Àwa gan miss yín dáadáa, a miss gbogbo ìjọ̀gbọ̀n, gbogbo wàhálà yín.
Èmi náà wá miss yín dákúdákú o. Iná mi ti ẹ̀dàn pé ẹ miss mi torí àìmọye yẹn ní òrìnrìn àjò téèyàn ò ní miss ẹ̀ is a useless and somebody that playfless nìyẹn.
Oúnjẹ ló miss.
Ọ̀gá gbà o, ọ̀gá gbà, ọ̀gá gbà. Ah ah, my boy, my voice. Bó ti dé nìsín èbó rí ó wá yàtọ̀, ó máa speak and swag. How about use me madam ọ̀dẹ́ o, yes sir. Ẹ ìlú èbó.
Versace. Ṣé bí Dubai la sọ fẹ́ pa àlọ́? A lọ English country.
Àbí yóò mọ̀ pé Dubai àwọn àràbà ló wà mẹ́. Tó bá lọ sí irú UK, àwọn Gẹ̀ẹ́sì ni, èdè wọn yàtọ̀.
Àràbà? Ah, ṣé àwọn àràbà wà níbi tẹ́ lọ ni?
Ó mọ̀.
Ee, ọ̀dà àwọn alápinni ń kọ́ bẹ̀. Ògùn jìmí ajagajigi ogun fàdèyí olóró ń kọ́ ẹgbẹ̀jì.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Má bá àwọn ọmọ mi sọ, kí ló rò pé ó sọ yẹn náà?
Ẹ dúró, ẹ̀yin gbogbo èrò ọ̀gá tèmi ni pé bí èèyàn bá ti tẹ bàálù létí yàn yín tó bẹ́ẹ̀ kú Nàìjíríà, bó bá bọ́ sí ọ ìsọdá lọ́hùn ni bí ìgbà tó lọ ìlú èbó lójú èmi ni ìbí èèyàn bá bọ́ọ̀lẹ̀ ń gbó ọ̀rà bí ìlú èbó lọ́jọ́. Kò sí wàhálà rẹ̀ ẹ ìnásínà náà ń gbà náà.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Má yẹn pàṣọ ẹ sáwọn ọmọ mi kó máa sọ nínú mẹ̀gá kìíní. Ṣé ìyẹn wá jọ àràbà àbí ìyẹn jọ Gẹ̀ẹ́sì?
Kì í sára.
Lọ Google ẹ.
Please, let's go inside.
Mo jẹ mo wọ hello hello. Yeah. What? Ṣé bẹ́ẹ̀ kò ní meeting yẹn láàárọ̀ la? Abuja báwo? Èmi ṣe dé láti Dubai ni. Mo ṣe ń driving pẹ̀lú family mi ni. Ha. Ooo. Ndí tí a máa sọ ni. Ah. Okay, màá rí ẹ. Ẹ máa padà, ẹ máa lọ, bó jẹ́ last flight, anything. Ẹ.
Duty calls.
Meeting tó yẹ ká ṣe lẹ́kọ̀ọ́ láàárọ̀ ọ̀la jẹ́jẹ́ tí mo ti rò pé màá sinmi. Mo tún padà lọ Abuja nìyẹn o. Ó yá, wá jẹ́rù wọn, wá jẹ́rù wọn.
Ẹ mú kọ́kọ́rọ́ sà.
Kọ́kọ́rọ́ kí ló fẹ́ drive mi.
Ẹ fi sí bùt.
Kíkẹ́.
Ẹ̀yin ẹ máa lọ náà lé wọ́n bá yín kẹrù wá.
Jẹ́ jẹ́rù wọn bọ́lẹ̀, my friend.
Ẹ mọ̀ pé bí èèyàn fagídí tẹ́lẹ̀ kò ní sí.
Ó jẹ́ fagídí tẹ́kí ni.
Ẹ ṣí sà.
Torí gbogbo ohun tó dè mọ́ kí làwọn kí ló wà lára ẹ̀.
Ẹ̀yin ìgbà tí ó ń dè tèmi fi ń múlé lọ́wọ́ náà.
Èrè yẹ kó lọ bọ̀
Ṣé èbó ò fẹ́ràn ẹ̀ ni torí kò tètè sí bọ̀rọ̀. Ń bọ̀, ń bọ̀, ó lóko tí gbàdí ń jẹ́. Yóò sì báyìí. Gbàdí màá fọ́n bọ̀. Ìsọ fún ìsà.
Èmi mo tẹ́ mi.
Ọ̀gá àjà.
Gbẹ́rù wọn bọ́lẹ̀.
Wọ́n tún ra ẹ̀yìn popcorn bọ̀ ní ọ̀dọ̀ àwọn àràbà.
Popcorn báwo?
Àbí kí ló wà yẹn?
Jọ gbé kinní bọ́lẹ̀ fún mi jẹrẹ.
Àmàlúrú eléyìí àbí ń dẹ̀rù bá ọlọ́rọ̀ ni o. Ṣe rí eléyìí bó ti wà yìí nìsín tí n bá gbé fún ìyá Samson lé inú ẹ̀ wọ́n máa dùn.
Ìyá Samson báwo? Ta ló sọ fún mi pé ìyá Samson? My friend, gbé kinní wọlé fún mi.
Èmi rò pé àbọ̀dé ìlú àràbà ni. Èmi rò pé mi lẹ rà á fún.
Hello ọ̀rẹ́. Báwo ni? Kí ló ṣe? Ah, ok, ibo ló wà báyìí? Ibo ló wà? Ẹ ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀. Má sunkún mọ́, mò ń bọ̀. Mò ń bọ̀ wá báyìí. Ṣáà ní sùúrù. Mò ń bọ̀, mò ń bọ̀. All right. Hey, hey. Hey, Ọlọ́run máa ṣàánú mi. Ṣé títí?
Oh, baby, I love you so much.
I know. Jayola.
Fọlá.
Má wulẹ̀ ṣe hunhunhun. Jayola, mò ń jẹ ayé ọba níbi tí mo wà. In fact, mò ń fi ìlú Fẹlá níbi tí mo wà.
Kódà tó o bá ti fìrù fún ọ náà, o tí ní problem.
Mo lè fi for anything. I can blow anything.
Mi ò lọ́rẹ̀ẹ́ òṣì.
Wow, wow, bravo, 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 bravo.
Àbí mo sọ fún yín, ó yá owó mi dà.
O ti deserve it. You won. Tí o bá sọ̀rọ̀ tó bá bá bẹ́ẹ̀. All right, you got it.
Give me.
Wow, thank you.
Faith, kí ni mí ní nǹkan tó ṣe?
Kí ni nǹkan tí mò ń ṣe?
Why tó ṣe máa pè mí ní pé ìjayà pé kí n máa bọ̀ wá báyìí pé kankan ṣe ẹ́?
À ṣe pé à ń enjoy ara wa.
Oh, I see.
Madam Pero, Ẹ tiẹ̀ jókòó, àbí kẹ́ tiẹ̀ kí wa?
Jaiye.
Orúkọ mi nìyẹn.
Sit down. Mo mọ̀ pé inú ẹ dùn láti rí Jaiye. Sit down.
Kémi jókòó? So wọ́n expect mi kí n jókòó pẹ̀lú ṣìtẹ̀ ń ṣe?
Wọ́n á pretend.
Kémi jókòó? Ẹ wá òkè.
Pẹ̀rọ̀ pẹ̀rọ̀, tí ẹ̀ ní sùúrù, kò farabalẹ̀, kí ló ń ṣe ẹ́ tó ń ṣe báyìí?
Jayola, what do you want from me?
Oh, what I want from you.
Yeah, ṣé bó ti achieve nǹkan tó fẹ́ achieve? Ẹ ti ní kó pè mí ní pé Jaya, ó dẹ̀ ti pè mí pé Jaya. So what else do you want?
Ó yẹ kí wọ́n náà mọ̀ pé òpè ní Níṣọlá. Èmi tí mo ní kán pè wá, definitely mo ní goodies fún ẹ. You know I love you. Ó dẹ̀ mọ̀ bí fẹ́ wá ṣe wọ́n gbà yẹn like. It's nice I'm seeing you again.
Ṣé
Like you're looking so not so beautiful, but it's still there. Ó kàn jẹ́ pé àwọn ìtọ́jú kọ̀ọ̀kan.
Excuse me.
Àwọn ìtọ́jú kan tí.
Jaiye, Wo time ọwọ́ ẹ̀.
Well, má bínú, èmi ò ní aago torí pé mi tẹ̀ kí n lọ.
Oh.
Ọjọ́ ló máa ń sọ time fún mi.
Okay, bóyá kò wò lọ́wọ́ mi, kó rí pé ìyàwó ilé kò gbọ́dọ̀ di time.
And nípa ti pé ìyàwó ilé wa ń ta, yes, ó depend. You see, ìyàwó ilé tí ó bá já sí, ìyàwó ilé tó mọ difference between love and lust, ìyàwó ilé tí ó bá appreciate love, ìyàwó ilé tó bá rí true love, ìyàwó ilé tí ọkọ ẹ̀ kàn fẹ́ síbi kan tó kàn fi tó lé, tó fi ṣe chef iná bíi tẹ báyìí, tó bá rí true love látọ̀dọ̀ èèyàn tó truly love ẹ̀ bí èmi báyìí, ó lè one time at this time.
For your information, ọkọ mi, ó love me. Yeah, ó dẹ̀ wà caring. So mi ní cause láti tún ẹ̀ tún máa wo ìta.
Love Look at you. I know you're married.
Yeah, thank you.
Well, we'll try. Now look wojú mi. Wojú mi dáadáa. Now, sọ fún mi pé o ò nífẹ̀ẹ́ mi ju ọkọ ẹ lọ. Only so you can.
To help pẹ̀lú love ẹ̀. Kí ni mo sọ fún yín? Mo wà okay pẹ̀lú ọkọ mi. Ó nífẹ̀ẹ́ mi, so caring. Gbogbo kò sí nǹkan tí mo fẹ́ tí ò ṣe fún mi.
Are you serious?
Mi ní problem pẹ̀lú ẹ̀.
Oh.
So stay off me.
Ah. Anyways, my name still remains Jayola Adams. That same guy tó gbàbálẹ̀ ẹ. The same guy tó ṣe adé lórí kíní ẹ̀. Ah, ọjọ́ ìrìn bí àná tó ń bẹ̀ mí. Yeah, handle me with care. Tí mo sọ fún ẹ pé you no get shoulder. Mo kàn fẹ́ fi rin ní mi ní wọlé. Ìwọ wọn bí ẹ̀dá. Bá padà sí lọ́dẹ.
I just wish my marriage is not perfect. But I'm happily married.
I was on the move, man. No, mo fẹ́ wọnú mọ́tò. Yeah. Wọ́n kọ́ owó tí mo send sórí orí ẹ̀tẹ̀. Pàtàkì nìyẹn. Now, no, mi irọ́ mi lè dọ́tun náà mọ́. Meeting kan wà tí mo ní láti attend. Ìyẹn ló máa determine bóyá máa dé next week. Ṣó ti yẹ? Ẹ kí ni ẹ? Irọ́, ọ̀rọ̀ tó bá wà jẹ́ kí n dé, ṣó ti yẹ? À lè sọkún náà. Àní kò jẹ́ kí n dé, mo tẹ̀ ti late fún this other meeting tí mò ń lọ náà. Ẹ́ ṣùgbọ́n ẹ máa pè é later, máa pè é later. All right, all right, all right, yeah.
Níbo nìyá ìwà lè wà tí fóònù ẹ̀ ò lọ? Ẹ má gbà mí. Ah, ah. Bó ni mo fẹ́ wá sí báyìí? Ẹ́ ara ẹ̀ nìyẹn o. Ṣé èèyàn lè máa hùwà báyìí? Ẹ́ kéèyàn má take action. Tó bá yá wọn lólu ẹ burú. Ẹ́ ah, Ọlọ́run máa gbà mí lọ́wọ́ ìkórè o.
Ẹ kú lé o.
Ẹ káàbọ̀. Mo rí wípé o ti ra kòbókò dání, wípé tí n bá ti ń nà ẹ́ kí wọn náà lè máa nà mí padà. Òun fi yẹn ṣe defense àbí? Láti fi máa defend rẹ. No problem.
Mi ò ra kòbókò wá láti fi defend ara mi. Mo rà á fún ẹ torí kò lè fi máa nà mí ni. Torí bó bá ṣe ń nà mí, òun lèmi ṣe máa máa jáde sí i.
Oh, that's good. Ló ṣe máa máa jáde sí.
Bẹ́ẹ̀ni.
Ok. Múra sí i. Tó bá jẹ́ bí obìnrin alálùbáríkà, obìnrin gidi, abiyamọ gidi, bó ṣe ń ṣe nìyẹn. Tẹ́ra mọ́, kò sí wàhálà.
Tó bá jẹ́ bí ọkùnrin alálùbáríkà ṣe ń ṣe ni kò máa gbọ́wọ́ sókè nà ìyàwó ẹ̀. Ìwọ náà múra sí i. Ṣé mo lè wọlé? Àbí kí n máa padà lọ síbi tí mo ti ń bọ̀?
No problem. Wọlé.
Nonsense.
Àwo iṣẹ́ ló tiẹ̀ rà. This is good. Ó fẹ́ sọ mí lẹ́nu.
Hey, baby.
Ah, ó ti wọ́ṣọ.
Yeah, I'm set to go.
Ah, rọ o kò lè múra bẹ́ẹ̀.
Uh-oh, mo ti wọṣọ ìgbà mélòó?
Àgbo tó bọ́ ṣọ yẹn gan.
Uh-oh, ṣé òun tẹ máa tẹ ṣe máa jẹ pẹ́pẹ́pẹ́ so.
Ẹ mi ń jẹ nǹkan mi lọ normally ni.
Ẹ wo, ẹ ní sùúrù, ẹ má ṣe bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí n máa lọ.
Ní sùúrù irọ́.
Ọkọ mi lè ṣe. Mo trust ọkọ mi náà. Kò lè ṣe. Trust ẹ. Àbí irú ìrékòrè wo ló wà lọ́kàn mi? Kò máa pick call mi. But kí ló lè máa ṣe náà tí ò fi ráyè pick call mi? Kí ló dé tí ò pick call mi? But kí ló lè máa ṣe náà?
Èyí ṣe àwọn ọmọ 18, 17 mọ̀, ẹ ṣe àwọn màmá 40 upward. Jẹ́ ní tí ẹ sí nǹkan kan. Àwọn ìyàwó ilé kan wà tán ọkọ wọn tó kì í tọ́jú wọn. Ó ti yẹ tó yẹ pé young boy lọ like. Wọ́n yìí fún mi kí ìkan lánàá nìyẹn, ó ti yẹ. Bí máa dọ́dọ̀ màmá yẹn ní máa gbọdọ̀ oúnjẹ ta ọ̀kadà ni mo gbé débẹ̀. Tí máa rún màmá yẹn báyìí, ó kọ́ ṣe 100K sí mi ni. Ó tún promise mi ní pé bóyá di ní next week pé torí pọ̀kadà mo gbé wá máa gbòdo, ó ti yẹ tẹ́jú mo gbé padà sí pé mo máa ra mọ́tò fún un.
100K.
Ó tún promise mi mọ́tò mẹ́ta.
Ó tún promise yín ní mọ́tò.
Fẹ́ dá mi ṣàánú èmi náà. Mọ́tò tí mi ti gbàlẹ̀ ń wẹ̀lẹ̀ yé ṣe bí ó tè.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má bínú. Tèmi náà bá fẹ́ kí dream mi come true, because mi ò fẹ́ suffer, mi ò fẹ́ jẹ̀yà kankan rárá rárá. Èmi náà fáwọn ìyá tí máa máa ṣe, àwọn ìyàwó ilé tẹ̀ ń sọ̀rọ̀ nípa ẹ̀. Tèmi náà máa ṣe, tó máa fún mi 100,000, owó half plot ní ẹ mọ́zù.
Apá, if you are sitting down on it, you are in a long thing.
Yes, I'm not sitting down. I want to belong. Ẹ carry me along gidi gan. As in tí gbogbo nǹkan mi máa máa prem.
Ẹ yé ṣorí burúkú mọ́. Kó tó ní láti ṣe fóònù ẹ̀ ń browse.
I won't browse.
Try láti get data.
Máa rà.
Lọ sórí social media. Àwọn mama 40 upward yẹn ni kẹ́ máa fún jẹ back to back.
Mama 40 upward.
Ẹ yé ṣe bí ó tè.
Àwọn ìyá yẹn máa bíyàn lọ́mọ.
Ó ẹ jọ̀ọ́ bro, ẹ jọ̀ọ́, tèmi gan bá fẹ́ sáré ṣe àwọn oye pápápá yẹn, kí mo lè ṣe ẹ jọ̀ọ́?
Ó ti màrà sókè tí sákò gbogbo ṣe ń sọ̀rọ̀ látàárọ̀ ni.
Àwọn ìyá bíi 100.
Ẹ má ṣe ìyá ẹ ló fẹ́ rún ni. 40 to 60. Ẹ yé ṣe bí olóṣì, mo ti sọ fún yín. Ṣé tí ẹ okó tí sápò bó ṣe ń sọ̀rọ̀ bíbá ẹ̀ ni?
Hello. Ìyàwó mi. Yeah. I know I've not been a good husband to you. Honestly, I don't deserve you. And if this relationship breaks today, I caused it. But all in all, I'm sorry.
Thank God you know all that. Gbà á lójú lénìí, gbà á lójú lọ́la. Tí ojú ò bá fọ́, kò lè ríran dáadáa. Kàkà kí wọ́n wá ro ìyẹn, ó tẹra mọ́ lúlù, ó sọ mí di punching bag. Just look at me.
Ọlọ́run ò ní fìyà jẹ.
It's okay.
I'm sorry. My dear, I want to make this promise to you. Ṣòro láti èní lọ, even láti àsìkò tá a wà yìí lọ, títí tí máa fi wọlé Ọlọ́run sùn, mi ò tún jẹ́ gbọ́wọ́ mi sókè láti fi nà ẹ́ mọ́.
Really?
Yeah.
Bó tiẹ̀ wọ́n ẹ́ lù mí. As you can see, I'm properly dressed up. And there is nothing anyone can do about it. Even you. O lè decide láti wọnú ilé lọ mú belt kó nà mí o. Mi ò mind.
My dear. My dear. Ṣé orí ajá mi kò tún padà sídìí ebi ẹ̀ mọ́? Mo ti ṣèlérí fún ẹ pé mi ò ní fọwọ́ mi kàn ẹ́ mọ́. Láíláí. Kí mi gba belt láti fi nà ẹ́. Àṣìṣe tí mo ti ṣe sẹ́yìn, ó ní mò ń bẹ lọ́rùn kí n rí àtúnṣe ẹ̀ ṣe. No, my dear, go to the party. Have fun. I'll be here waiting for you.
Okay.
I love you. Àbí kí n tẹ̀lé ni? No. I trust my wife. I know she won't do what I will not do. Ah, ó ti dé ni.
Mo decide láti change mind mi. Mi ò fẹ́ lọ mọ́.
Sorry. Oh. I love you, baby.
I love you too, darling.
I'm sorry.
I'm sorry too.
I love you, dear.
I love you, baby.
Let's go upstairs.
Yeah.
Let's go.
Tí máa sọ pé mo fẹ́ ọ̀ níbi lè bọ̀. Ṣé mo pé látìgbà tí mi àti ẹ ti bẹ̀rẹ̀ padà, bó ṣe ń ṣe mí ò yé mi. You know, every day ló máa ṣe pé kí n máa rí ẹ ní gbogbo ìgbà, every minute, every second. Kí wọ́n gbọ́n báyìí kí n rí ẹ, kí n wọ ẹ̀yìn báyìí kí n rí ẹ, mọ̀ bóyá ń ṣe ojoojúmọ́ nìyẹn. In fact, mo ti bẹ̀rẹ̀ sí rò pé ṣé kò ń ṣe pé bóyá ó ti lọ ṣe nǹkan sí mi níbì kan.
Abẹ́mi gan ló yẹ kí n máa bèrè lọ́wọ́ ẹ pé ṣé ológun fún mi ni. Yeah, máa wò ó sí, wo time. Ọkọ mi dẹ̀ ní pẹ́ńdélé, ṣé kò yẹ kó bá mi lé?
Kí ni? Ó bẹ̀rẹ̀ yọ̀. Ọkọ ẹ̀ wo nù ní pẹ́ẹ́dílé tó máa bá ẹ jọ owó bí kódà kó lọ for 10 days. No, I'm double sure pé ọ̀gọ̀ fún ara ẹ̀ ò ní ṣe nǹkan tó gbé wàá fi trace sílẹ̀ tọkọ máa fi máa rí pé kò bóyá àwọn ṣe nǹkan mi kankan àbí nǹkan kan náà, ó yẹ kó yẹ ẹ̀ náà, ó jájú yẹn lọ.
Ṣó fẹ́ gbọ́? Ó ti ń suspect mi o.
Kí ni?
Yeah.
Ó suspect ẹ?
Torí kò sígbà tó lè pè. Wàá pè láàárọ̀, wàá pè lọ́sàn-án, wàá pè lálẹ́, ò mọ time tó yẹ kó pè.
Love, nǹkan tó ń pè ní true love nìyẹn.
True love ní gbogbo má ṣe kékeré jọ. Mi rẹ̀.
Ọmọ tó ń pè ní fẹ́ àwọn àgbówó ìṣẹ̀lẹ̀.
Stop it. Baby mi wà bẹ̀.
Wo ó lè ti wá ẹ̀. Àbí ẹ máa jẹ́ mẹ́rin.
Jẹ́ máa lọ. Mo máa travel weekend, ọ̀dọ̀ máa wá. Máa wá rí ẹ̀
Weekend. Olóde weekend. Weekend lọ́n lọ. Èmi ọkọ landlord, mo tenant lòun, mo kàn yá ń lé gbé ní ẹ̀rọ ilé ọmọ lọ́wọ́ níbo.
Kíni?
Kò sáyè rẹ̀ mọ́.
Landlord mọ́ra ẹ̀.
Níbo? Èmi mi ní kọ́kọ́rọ́ lọ́wọ́. Jọ̀wọ́ ẹ bá ní kọ́kọ́rọ́ dání kọ́ landlord. Èmi ni mi kọ́ sílẹ̀kùn bẹ́ẹ̀ mi lè wọlé.
Tó tún fọba lé.
You know what I'm saying? Yeah. Ọlẹ́kọ̀ọ́ sùn kẹ́kẹ́rẹ́, yàrá mi kẹ́kẹ́rẹ́. Ọlẹ́kọ̀ọ́ ní. Máa rí ní bí kẹ̀ kí ló ṣe.
Stop it.
Ọkùnrin níjọ, òun kò máa já bá ìjọba Ó dájá ti ṣẹlẹ̀.
Jọ má kọ̀kọ̀ kọ̀kọ̀.
Kò rí nǹkan kan ṣe. Kò tí ì gbọ́n.
Má jà ṣe bẹ́ẹ̀, má jà ṣe bẹ́ẹ̀.
Kò sọ ọmọdé lélẹ̀, kò tí mọ̀ kankan.
Ah, má jà kọ́.
Kò tí mọ̀ alpha. Ee, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ń gbà. Ó ṣe ó bèbí. Ló ṣẹlẹ̀.
Bíbí mi wà ní.
Mo bí ọkùnrin lọmọ ẹ̀ ọkùnrin lè ṣe bóyá wà wà òkè ń bí náà. I'm Junior. Oya, drink it.
Lákúnlé lorúkọ ẹ̀. Lákúnlé, I will join you soon. Eh?
Ẹ wo bí tó bá ti mú tán, kò tún wọn dà. Ṣùgbọ́n kó kàn pé wéétá máa kó mi wá fún ẹ kó gba worowóró.
You can't change.
Ó yá mu ti bí yóò mú lójú wa. Ó yá máa mú wo ni ẹ. Gba worowóró.
Ah, mo gbé, ah, manager, ah, ẹ bá àwọn ọmọ mi, ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi.
Madam, ẹ ní sùúrù, a máa rọ ọmọ yìí, ọmọ yìí kò lè kọjá ní compound yìí, mo ti dá àwọn staff mi kọ́ káàkiri, ọmọ yìí lè sọ̀rọ̀, ẹ ní sùúrù, ṣẹ gbọ́.
Kí ni ok, ẹni kí n calm, kí n calm ní bọ́ lọ́mọ mi wà, mo gbé ọmọ sínú báà, mo ń bọ̀ ni mo sọ. Manager, etí wo ló fẹ́ bá mi gbọ́ pé mo gbé ọmọ kékeré wá ṣe, mo gbé ọmọ kékeré wá síbí.
Ẹ kí ló dé? Ẹ wọ́n lè wọ ọmọ kan.
Bẹ́ẹ̀ ni àwọn ọmọ ṣó bá rọ ọmọ ni.
Mo wọ ọmọ mi ni. Ọmọ mi ni.
Ọmọ yín ni. Àmọ́ ọ̀rọ̀ ọmọ kan láìpẹ́ tó kọjá lẹ́nu géètì. Ẹ̀sùn gbèrú ọkọ tèmi ni pé ọmọ ìyá sọ ló ti ń ta ẹja kíchìn ní tọ́lọ́jọ́ àfi bí mo.
Bọ́ọ̀lù máa yẹ ọmọ tó máa kọjá kí mo gba ẹ́sìgẹ́tì fún.
Ẹ jẹ́ àlọ́ bàbá.
Ẹ ṣèbọ́ ọmọ yín ni. Ẹ sì fẹ́ rí.
Ọmọ fẹ́ rí.
Ẹ fẹ́ rí.
Madam, ẹ ní sùúrù, ẹ calm, ẹ máa rí ọmọ yìí lè sọnù, ẹ ní sùúrù.
Ooo, ẹ jọ̀ọ́, ẹ ẹ̀dẹ̀jọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, etí wo ló fẹ́ bá mi gbọ́ pé mo gbọ́ ọmọ wá ṣe kí ni mo gbọ́ ọmọ wá síbí.
Ní ọjọ́ ìbí rẹ̀ ẹ wá ṣàjọyọ̀ fún ni.
Mo aṣojú bí ẹ bá mi bàbá yé mi.
Kí ló ń sọ lẹ́nu? Màmá, ẹ wo, ẹ ní sùúrù, ẹ má dàlú, ẹ ní sùúrù, ẹ calm.
Ẹ kò lè nísìn báyìí nísìn àwọn àgbọ̀kadà nígbà táwọn ẹdẹ sábò kò rú àrọ̀ mọ́ ó yá ẹ jábọ̀ kadà.
Ẹ bá bá bá.
Ẹ ní sùúrù.
Madam ẹgbẹ́ wọ́n níjà ayẹyẹ bọ́dọ̀ sábọ̀ kóòlù sẹ́ àwọ̀ yìí kò lè jìnnà ayẹyẹ bọ́.
Ìwọ, hey! Ìwọ ń yàlè. Ẹ wo animal tí èmi ń gbẹ̀rí ẹ̀jẹ̀ nígbà táwọn officers wá arrest ẹ lé. Ìwọ, so you can do this. Ah! Ẹ wo, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má bínú pé station yìí la wà. Ṣé ẹ lè fún mi lórí ọ̀fẹ́ kí n tún fún wèrè ní flow? Ṣé ẹ lè fún mi lórí ọ̀fẹ́? Ìwọ.
Ẹ wá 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 ṣe
It's okay. No, kò sí wàhálà.
Lórí burúkú ni wọ́n. Yóò lójú wọn. Ẹ wọ́n má lè fọmọ ṣọwọ́ ọmọ tó wọ̀ bí láti nú ẹ̀. Ah! Wọ́n yan àlè kiri ẹ wo tóbìnrin wa ti yan àlè tí wàá parẹ́. Á pọkọ.
Ọkọ.
Ẹ madam, ṣé ó ti tán àbùsùn lọ́wọ́ tó fẹ́ sọ?
DPO, ibi tí mo rí mọ́ ní ìgbà tí mo délé láti hòtẹ́ẹ̀lì tí mi bá kọ́ mi lọ́rẹ́ mi bá kọ́ mi lọ́gbọ́n tí a dá yẹn pé ká múra bí pa lọ patí, ká wá lọ dúró síbì kan, tọkọ mi bá ti dé pé ká wá yí ọ̀rọ̀ sórí Fàṣásí.
Ẹ wo, èmi ò mọ̀ bóyá ìjọba ṣe ìlẹ́jọ́ bá wọn jẹ́ o, èmi ò mọ̀ bẹ́ẹ̀ tèmi tèmi o, ìwọ o, ìwọ o, má ṣe ìṣìyà ilé tèmi tó o bá kúrò ń bí o, ilé ìyá àti bàbá ẹ̀ ní kó o máa lọ. Tó pé tó o bá wá sílé mi, ẹ tó sì máa wá rí arrest mi. Torí pé pípa ni màá pa, èmi mo sọ bẹ́ẹ̀. Wá, èmi mo bẹ sọ bẹ́ẹ̀. Ṣé olórí òpin? Ṣé
Àwọn olóṣì. Àwọn olóṣì ká má lè fọmọ ṣọ́ ọmọ tí wọ́n bí. Ó yẹ kí n sọ fún ẹ. Tó o bá wá ọmọ mi jáde, court lèmi ti máa pàdé yín. Èmi ò lọ́rọ̀ bá wọn sọ. Àwọn ilé. Àwọn ilé.
Ayé mi jẹ́.
Ee! Bó lọmọ wà?
Mi ò mọ̀.
Nítorí tẹ́ ẹ̀ bá gbọ́mọ yín lẹ́wọ̀n lẹ́ máa kú sí o.
Àfìgbà tí wọ́n ọmọbìnrin ìbáyé mi jẹ́.
Ẹ mọ mi tọ́mọ wà.
Bí omi ìmọ̀ kan tí mo rí ni mo sọ.
Ọmọ alájà.
Tèmi bá máa ṣe tán pẹ̀lú yín, ẹ̀yin náà wọ́n mọ̀ tó.
Àti bíbí o.
Ẹ má bínú.
Olùwà bínú kẹ. Bínú mi gbọ́dọ̀ bínú. Ló máa sọ̀rọ̀ bínú. Ìsí ẹ o ránṣẹ́ pè mí. Ẹ ni mo ṣe wá. But you see, àwọn kọ́kọ́ tí ń lọ lórí èmi náà tí mò ń rò. Especially nípa ọ̀rọ̀ ìyàwó mi tí wà ń bí lọ́dọ̀ yìí. Èmi ti wò pé èmi ò ní kan fi ṣe mọ́. Ọmọ ó ti wà lọ́dọ̀ òkúkú mọ̀. Àwọn boys mi ló gbé ọmọ. Lẹ́yìn ṣe owó tí mo send láti ìjẹta náà ṣẹ̀ wá ń gbé wọlé. Meet me at the usual hotel at any convenient time since your husband is back. Love you. Remember to delete this message. Ah. Àlómà, ọ̀rọ̀ náà ti ń jọra bọ̀. Ṣé ìwọ àti ọ̀rọ̀ pọ̀ lẹ́jọ́ rí?
Ẹ èmi pẹ̀lú ọ̀rọ̀ pọ̀ lájọ rí ló tẹ̀.
Ok. Kí wàá lẹ ṣe ń gbà tẹ́ rí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣíàmà wa kan làá lọ bá lòtẹ̀ yẹn. But ṣàdédé la kọ̀ rí wọn ní inú bá òtẹ̀ yẹn. But bí mi ṣe ń wò yẹn bàbá, ó dàbí ìgbà tẹ́ pé business náà lọ ṣe ń bẹ̀.
Oh, business.
I thought as much.
Ìbáyọ̀ kí business lọ ṣe. Nígbà tí èmi confront ẹ̀ lọ́wọ́ alẹ́, olóhùn tí ẹ̀ jáde ńlé. Tó bá lè fẹ́ lọ ṣe business. Wo rí i pé ọ̀rọ̀ yẹn ti ó ti ní bó ṣe rí.
Èmi ò bá ní bóyá kẹ́ ẹ mójú ajé kò ní sọ. Tẹ́ bá ti délé, ẹ confront wọn, kẹ́ jẹ́ kó mọ̀ pé ẹ mọ̀ pọ̀ lọ sí hotel.
Báwo ni wọ́n ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Tí ẹ kàn ní pé kó lanu kọ́rọ̀ jáde ń bẹ̀.
Wá jẹ́wọ́.
Ìṣẹ́jú ẹ̀ nítorí pé ò tí ṣe irú ẹ̀ rí.
Tó bá jẹ́wọ́ wá jẹ́wọ́.
So bàbá, ṣe rí nǹkan tí èmi kàn máa sọ ń bẹ̀ ni pé Yorùbá máa ń sọ pé ní tá a bá ń fura sí ká má bá rìn. Ẹni tí wọ́n bá dẹ̀ ń bá rìn ò gbọ́dọ̀ fura sí. Tẹ́ bá ti ń fura sí ìyàwó yín,
Ó máa fẹ́ ìfẹ́ yìí máa fẹ́ rí bákan sà. Èmi ò bá ní kẹ́kọ̀ọ́ gbójú sà.
Wo wo, mo ti fura sí i, ìfẹ́ dẹ̀ ti tà sí bá a ṣe wà rè o. Ní tèmi kàn fẹ́ tẹ máa ṣe fún mi sìn, evidence mò ń wá tí màá fi gbá mú báyìí tó ti ní gbogbo àwọn hòtẹ́ẹ̀lì tó máa ń lọ yẹn, especially bí tẹ́ ti last yẹn, ẹ lọ ọbẹ̀ kí ẹ bá mi ya fọ́tò tó dáa, àwọn fọ́tò tó ní date àti time ni o. In fact, ẹ máa tẹ̀lé kiri, ẹ má jẹ́ orí yín o, náà kó dáa yín mọ̀, ẹ má yẹ kó rí yín o. Àwọn tí mo ní ìgbìyànjú yín ni ẹ wo wo ṣe rọ́ mi ẹ mẹ́tẹ́ ní.
Consider it done.
Bàbá, kò sí wàhálà. Tó bá ti jẹ́ tìyẹn ni ẹran lò fún iṣẹ́ ẹni kò jẹ dáadáa, àwa gan máa jẹ kọjá ibi tẹ́ ẹran wa. Ẹ fọkàn balẹ̀.
Ẹ má jẹ́ orí yín o, kó dáa yín mọ̀.
Ẹ bàbá, iṣẹ́ tí ẹ bẹ̀ wá yẹn náà ni a bá lọ sí the same hotel yẹn. So bá ṣe dé entrance hotel yẹn báyìí la rí ọmọ yẹn tó jáde láti inú gate yẹn. Mo ṣe rí báyìí, mo ní, "Ah, ọmọ chief rèé." Mo ṣe ní kí ọ̀rọ̀ pọ̀ kó lọ mú nìyẹn. So bá ṣe gbé kúrò bẹ́ẹ̀ nìyẹn ta fi wá bí báyìí ló fa sábàbí tí mo fi pè yẹn. Ah, ìyá ẹ wà nínú because gbogbo iṣẹ́ tá à ń ṣe, kò sí èyí tí wọ́n mọ̀ pa ẹ̀.
Àtọ́sà torí à ní time àti ya fọ́tò, a kàn ṣe gbogbo ẹ̀ pápápá ni.
Fọ́tò ní ìtumọ̀ gbogbo fọ́tò táwa ni ẹ má wọlé ìwọ pè mí.
Ok ọba.
A ṣe gbogbo transfer ẹ.
Sí wàhálà.
Tó ti yẹ yín.
Salute to the king.
Wálé. Ẹ ti ṣe iṣẹ́ yìí o.
Baba, nothing to you, sir.
Ó ti da ọ̀pọ̀ padà fẹ́mi. Èyí ni kò má ṣe ránu ẹ lọ. Kí mo fẹ́ fi ṣe. Bẹ́ẹ̀ tó àti èrè kí mo lè fẹ́ fìyà jẹ. Ìyá tó jẹ́ gan ti tó. Ọmọ àbájẹ lọ. Ẹ release.
Fẹ̀kàn tẹ́lẹ̀, nǹkan tẹ́mi náà ń pè yín fún ni pé káwọn bá fẹ́ ṣe ọ̀rọ̀ wọn pé bóyá ká release wọn.
Ayọ̀.
But point ni pé ṣé ẹ mọ̀ pé òkùn tó má parọ́ ló má gé létí. A lè fi ìyàwó yín lẹ̀ ká dẹ̀ fi the other lady yẹn síbẹ̀ o. Ọkọ tí ọ̀dẹ̀ dúró rárá.
Kò sún lórí burúkú, bàbá wéré ní o. Ìbá kò má ìkẹ́ tí mọ́lé, ó lè máa kó fọ̀tí fún inú sẹ́ẹ̀lì mi. Ibi tó burú dé. But anyway, ẹ nítorí bó ṣe jẹ́ ẹ release òun náà. But èmi ò fẹ́ mọ ọkàn pẹ́ o.
Ẹ bá tiẹ̀ dílé, ẹ bá ṣe nǹkan tó wù yín pẹ̀lú ìyàwó yín. Ẹ jẹ́ kí n máa boys wọn prepare babe on wọn.
Ìyàwó ò ní délé àti bí ẹ bá ti release ẹ tó bá wù ú, ibi tó bá ti ẹ̀ wù ú ní kó rẹ̀ máa dà kí lọ́kàn tèmi.
Ẹ jẹ́ kí n máa boys wọn prepare babe on.